Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Ọ̀dẹ Òdùnbí. Ẹ̀yin ènìyàn mi, a mà tún ti dé o. Níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò mà ní dì. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa kò ní fọ́. Ìròyìn kan má la mà tún mú wá o. Ìròyìn tó jẹ́ pé àṣé last last bàbá sì máa sọ̀rọ̀. Àṣé bàbá ti wá sọ̀rọ̀ báyìí o. Tára ń kan Gaza, àwọn ọmọ oró. Bàbá, tẹ́ ẹ bá jáde, tẹ́ ẹ bá sọ ohun tó dáa, wọ́n lè sọ yìí, wọ́n lè lẹ̀ yín lóko pa o. Ẹ̀yin èèyàn mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi pé ẹ káàbọ̀. Ṣẹ́ rí, ó tún ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ ńlá fẹ́ ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn mi, ìṣẹ̀lẹ̀ kú ló fẹ́ ṣẹlẹ̀. Ìgbéraga before President Tinubu address Nigeria. Ìròyìn tá a ti mú wá rèé o. Bàbá fẹ́ sọ̀rọ̀. Àṣé bàbá tó sọ pé òun ò gbọ́ pé Nàìjíríà ṣe nǹkan kan, ó lóun ò gbọ́ kankan nígbà àkọ́kọ́ tí ìwọ́de kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, bàbá ní òun ò rí nǹkan kan. Ṣùgbọ́n sìn tó wá di tẹ́lẹ̀kẹta, bàbá lahùn pé n ó sọ̀rọ̀. Bàbá ṣẹ́rí, I pity you, sir. Our ààrẹ President Tinubu, tẹ́ ẹ bá bọ́ta, tẹ́ ẹ bá sọ ohun tó wà meaningful, àwọn ọmọ oró ń para o, ara ń kan Gaza o. Àwọn ọmọ oró wọ́n ready láti lẹ̀ yín lóko pa. Nítorí tí n bá tá bá máa wò ó sìn, ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn most àwọn olóṣèlú yìí, ṣé ẹ mọ̀ pé ìgbéraga wà nù ayé wọn? Sorry to say o, and I'm still not sorry to say, because ẹ má gbàgbé nígbà kan tí bàbá yìí jáde, ìgbéraga, ẹ gbogbo wa la mọ̀ pé ìgbéraga ni Akpabio fi sọ̀rọ̀. Ìgbéraga ni Akpabio fi sọ̀rọ̀ tó ní ó wí pé àwọn á máa jẹun ní tàwọn nílé àwọn, kí ebi máa pa àwọn tó ń protest. Ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu Senate President of Nigeria. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìsọnù lẹ́nu Senate President tí ebi dẹ̀ ń pa àwọn ará ìlú. Ṣe rí pé ìlú àdòǹkìá làwọn àwọn ará bíi ìlú, kí èèwọ̀ Senate President máa jáde kó máa sọ pé kí àwọn á máa jẹun yóò ti wọn, ebi ò bá dẹ̀ máa pa àwọn aráàlú. That is it. Ẹ̀yin èèyàn mi, that is it. Ṣé ìjọba tó jẹ́ pé wọn ò kí ẹ̀ fún wa, ìjọba tó jẹ́ pé wọn ò tiẹ̀ bìkítà, wọ́n ń ṣe níṣe ní wípé àbámúbámú ni mo yó, mi ò mọ̀ pé ebi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú ni mo yó. Ohun tó ń gbìyànjú àti sọ fún wa nìyẹn. Torí bí ìbá ṣe bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà gbọ́ ìgbà tí protest wà lákòókò tó bẹ̀rẹ̀ báyìí, ṣe rí i pé ó ti di jìnnìjìnnìjìnnì, ó ti di kólórí dorí ẹ̀ mú. Ìgbà tó di day two, tó di day three, ẹ má gbàgbé pé àwọn olóṣèlú yìí náà ló ń ṣe àwọn ìwà kan, wọ́n da àwọn army síta. Bákan náà, ẹ má gbàgbé pé wọ́n tún da àwọn ọmọ ìta wọn náà síta o. Gbogbo ẹ̀ pátápátá làwa rí lórí bó ṣe lọ. Gbogbo ìròyìn yẹn pátápátá làwa rí bó ṣe lọ. Ṣùgbọ́n bàbá, ẹ má sọ̀rọ̀ ìgbéraga kan o. Ẹ má jẹ́ kí ọ̀rọ̀ ìgbéraga kan bọ́ lẹ́nu yín, nítorí bí ẹ ṣe lẹ́ ń bọ̀ ń ta wá sọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó lálùbáríkà, àwọn ọmọ oró ara ń kan ará ìlú o, ebi ń pa ará ìlú, kó má jẹ́ àtórí stage yẹn ló ti máa sọ yín lóko pa. Because mi ò mọ why tó fi jẹ́ pé ìsín lẹ ṣẹ̀ṣẹ̀ jáde. Mi ò mọ why tó fi jẹ́ pé ìgbà táwọn ará ìlú wá sọ di yam pepper scatter scatter, ìgbà yẹn lẹ ṣẹ̀ṣẹ̀ wá jáde pé yes, ẹ fẹ́ address ará ìlú. Ẹ jọ, ọ̀rọ̀ wo ló wà lẹ́nu yín tẹ́ fẹ́ sọ? Yes, to be sincere, ọ̀rọ̀ wo ló tún wà lẹ́nu yín tẹ́ fẹ́ sọ? Gbogbo èyí tẹ́ ẹ ti ń sọ bọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, kí lẹ fi dà? Yes, ṣé ẹ rántí pé nínú protest yẹn, nínú protest yìí ní ọkùnrin kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé ó gbé pọ́nrán kiri káàkiri ni, tí pọ́nrán ń jó káàkiri báyìí pé à àṣé gbogbo ọmọkùnrin ni mí, ọmọkùnrin ni mí, ebi ò pa ẹ́ débẹ̀ ni. Tí ebi wèrè kan bá nawọ́ hàn ẹ́, pọ́nrán máa dánú kọlẹ̀ ní bí ọ̀pẹ tí iná mú, yóò mọ̀ wò bọ́ọ̀ ni. Ẹ wá wo arákùnrin bó ṣe ń gbé pọ́nrán kiri níwájú. Ẹ wo, ìsọkúsọ mi ti pọ̀ jù pẹ̀lú àwọn abọ́dì, àwọn onídìí èrèmọ̀ èrèmọ̀ tó jẹ́ pé kódà pọ́nrán gò gbérí.
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, mo ti jẹ́ tù pọ́nrọ́gọ̀ ògbérí, nítorí pé kiri ìgbà tí pọ́nrọ́gọ̀ òró jẹjẹ pọ́nrọ́ rọ ni. So àsìkò táwọn ará ìlú wa da gbogbo ẹ̀rú sí, tó wá sọ ní yam pepper scatter scatter, ni bàbá mọ̀ pé àwọn fẹ́ sọ̀rọ̀, ni bàbá mọ̀ pé àwọn fẹ́ address Nàìjíríà. Mo mọ̀ pé kò ń ṣe pé address tó fẹ́ address Nàìjíríà, news ni, story náà ṣì ni as usual. Wọ́n tún fẹ́ ṣe kí ni? They want to feed us another story o, bí àṣà bàbá Fẹlá. Wọ́n tún fẹ́ fún wa jẹ ní o, wọ́n tún fẹ́ fún wa jẹ ní as usual ní gbogbo ìlérí wọn tí wọ́n máa ń ṣe. Òun ló fi dàbí pé àwa ìran Yorùbá Nation àti decide pé Yorùbá Nation wa la fẹ́. Òun làwa wọ́n ti fi mọ̀ pé Yorùbá Nation ló lè ṣe, ẹ̀yin ènìyàn mi, nítorí wípé ó ti sú wa. Gbogbo ìlérí lè ní ìlérí lọ́la, ìlérí lọ́túnla, ó ti sú wa. That is why we are shouting Yorùbá Nation is the way. Ẹ̀yin ènìyàn mi, ṣe rí bàbá tún ti fẹ́ bọ̀tá sí, á tún mú fún wọn lámbà. Gbogbo àwọn ọ̀dọ́, àwọn protesters, wọ́n á tún calm down, wọ́n á tún ní wẹ́ẹ́ bàbá sọ pé, wẹ́ẹ́ bàbá sọ pé. Àwa ò fẹ́ bàbá sọ pé mọ́. Ìran ilẹ̀ Yorùbá, òmìnira wa làwa fẹ́. That is it. We are fucking sick and tired. Gbogbo fake promises yìí, ó ti sú wa, a ò fẹ́ mọ́. Bàbá, ọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ sọ tí ò bá lálùbáríkà nù à, ẹ má lulẹ̀ o, torí ẹ má gbàgbé nígbà tí democracy tẹ́ sọ pé ẹ̀mí ẹ̀yìn mo dọ̀bálẹ̀, ìyà ò tí ì débẹ̀ ní o. Torí tẹ́ ẹ bá sọ kọ́tọkọ̀tọ̀ kan tí ò bá mọ́rọ̀ wá, ẹ ò ní dọ̀bálẹ̀ nìkan, ẹ máa nọlẹ̀ ni. Ẹ wo, ẹ̀yin ènìyàn mi, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ share. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ share, ẹ like, ẹ comment. Ẹ jẹ́ kí àtẹ̀jíṣẹ́ yìí lọ káàkiri, ẹ jẹ́ kí ó lọ viral sí gbogbo ìran ọmọ ilẹ̀ Yorùbá, gbogbo káàárọ̀ òjíire pátápátá, nílé lóko lọ́nà lẹ́yìn odi, ní wípé ìran Yorùbá Nation la fẹ́. Mo ti máa ń sọ fọ, ẹ jẹ́ kó yé wọ̀ pé Yorùbá Nation òun ló lè ṣe, nítorí wípé kò sí ọ̀nà mìíràn mọ́ ju ilẹ̀ Yorùbá Nation wa lọ. We want our freedom in as much as possible, my people. Ẹ wo, tó bá jẹ́ àgbà àkọ́kọ́ yìí rèé tí ẹ pẹ̀ ṣẹ̀ṣẹ̀ débi, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ wò, ẹ like, ẹ share, ẹ comment, ẹ jẹ́ kó tẹ̀ ẹ́ kanlẹ̀ wípé Yorùbá Nation ló lè ṣe. Yes, as far as this country is concerned yo, na Yorùbá Nation we still dey, na Yorùbá Nation we want. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Tó ẹ jẹ́ ká lọ wo àwọn àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn kọ̀ọ̀kan, ká gbọ́ ohun tí àwọn ènìyàn kọ̀ọ̀kan ń wí. Yorùbá Nation ni o, ẹ máa gbọ́. Ìkànnì Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Ìkan tún ní yes o, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation òun ló lè ṣe é. Tó ẹ̀yin ènìyàn mi, Yorùbá Nation la fẹ́ o, a ò fẹ́ òmìnira mìíràn ju Yorùbá Nation lọ wa. A ó máa fi èyí ṣe ìdágbére, nítorí pé àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé, bó pẹ́ bóyá onílé àrèlé. On to this matter next time, my people. Still on the matter, Yorùbá Nation náà ni o. We dey use this opportunity to let you know say ó dàbọ̀.